Tech Production.
Gbogbo rìndé máa mi dìgà ìjọyà. Gbogbo rìndé máa mi dìgà orí orí ọlọ́gbọ́n lèmi kọ́ orí. Gbogbo rìndé máa mi dìgà orí orí ọlọ́gbọ́n lèmi kọ́ orí. Suleiman tún tẹ orí o. Àtijọ́ jẹ́ àtijọ́ múlẹ̀ o. Suleiman tún tẹ orí o. Àtijọ́ jẹ́ àtijọ́ múlẹ̀ o. Olóhùn kò ní fi mí sílẹ̀ nígbà kan ọmọ aláǹsá o. Ṣèkórè ní mí, orí lẹ́rọ̀ mi, orí lẹ́gúngún, orí níṣan mi, orí lẹ̀jẹ̀ mi o. Orí lómi o, omi ara mi. Ṣé bí orin o ní gbogbo ara lẹ́lẹ́ máa tún tẹ̀. Sọ́ra bí mọ́tẹ́rì ẹ̀ o yàtọ̀ sàdáìbá. Ohun tó bá bímọ ni yàtọ̀ sóhun tá a kọ́. Ọmọ alára ni mí, mi ò lè gbáradà torí kó pẹ́ títí alára yóò gbára ẹ̀ ló bá tán. Torí kó pẹ́ títí alára yóò gbára ẹ̀ ló bá tán. Má tú orí bẹ́ẹ̀ bí tàtijọ́.
Àwa la ò tẹ́ sọmọ bí tàtijọ́.
Mo sọ pé orí bẹ́ẹ̀ bí tàtijọ́.
Àwa la ò tẹ́ sọmọ bí tàtijọ́.
Má tún tẹ ayé yìí ò lọ́dún ní ọ̀rẹ́ bí kan.
Àwa èèyàn tó bẹ níbẹ̀ la ó ké síwájú.
Má tún tẹ ayé yìí ò lọ́dún ní ọ̀rẹ́ bí kan.
Àwa èèyàn tó bẹ níbẹ̀ la ó ké síwájú.
Haúsá tó kọ fújì mi, bàbá ìfẹ́ tọ́lá. Mọ́lẹ́mi ò ṣẹ̀ṣẹ̀ dé ságbólé olórin Sùlẹ́ràtúnjì ló ṣe jẹ́ wípé my determination rẹ́kọ̀dù àkọ́kọ́ o. Ṣebí necessary rẹ́kọ̀dù ẹ̀kejì, ọ̀rọ̀ tó ń lọ rẹ́kọ̀dù ẹ̀kẹta. Way forward, àṣẹ festival o, àṣẹ corporate hospitality, àwọn àgbọn la ṣe my fans online, àṣẹ ní wọ ayé mi títí o. Bó ṣe píríncípù àrẹ́kọ̀dù wa máa ní àṣẹ ẹ̀dọ́ra lẹ́yìn ẹ̀dọ́ra innovation challenge o.
Ọpẹ́ ní fún Ọlọ́run àìlú ọba rẹ̀.
Yé mo ní lẹ́yìn endurance innovation challenge o.
Ọpẹ́ ní fún Ọlọ́run àìlú ọba rẹ̀.
Èmi ní Sùlẹ̀ máa tún tẹ Haúsá tó kọ́ fújì o.
KS Kingsley bàbá ìfẹ́ tọ́lá.
Èmi ní Sùlẹ̀ máa tún tẹ Haúsá tó kọ́ fújì yá.
KS Kingsley bàbá ìfẹ́ tọ́lá.
Alùlà Musa bàbá ní Àbáṣe
Iṣẹ́ yá.
Alùlà Musa bàbá ní Àbáṣe
Iṣẹ́ yá.
Iṣẹ́ bá ti yá ẹ yóò nílò ẹ̀ máa sùn
Ẹ tẹ́sọ́mọ́.
Iṣẹ́ bá ti yá ẹ yóò nílò ẹ̀ máa sùn
Ẹ tẹ́sọ́mọ́.
Yé kẹ́mi sùn lẹ̀lẹ̀ láwùsá máa tún tẹ̀
Kíkọrin.
Yé kẹ́mi sùn lẹ̀lẹ̀ láwùsá máa tún tẹ̀
Kíkọrin.
Àkàwọ̀ olólùfẹ́ tán gbórin mi sí
Kọ́mújó.
Káwọ̀ olólùfẹ́ tán gbórin mi sí
Kọ́mújó.
Mo ní.
Ọjà táwọn ti ní ìdí ẹ̀yà gbóná.
Ẹni máa jẹ́yọ́ láyé á ní láti sórí ìsọ. Lẹ́yìn endurance tó
Jáforítì. Innovation ṣálẹ̀ yìí láwùsá ti ṣàṣeyọrí. Ṣálẹ̀ yìí láwùsá ti ṣàṣe. Láwùsá ti ṣàṣeyọrí.
Èrè ń bẹ o, èrè ń bẹ fẹ́ ní láforítì, ní bá láforítì, ó ní láti ṣàṣeyọrí.
Ìkòkò tí ó jàtà ó ti ní ìdí ẹ̀yà gbóná.
Ẹni máa jẹ́yọ́ láyé dandan á ní sórí ìsọ.
Lẹ́yìn endurance tó jáforítì. Innovation ṣálẹ̀ yìí láwùsá ti ṣàṣeyọrí. Ṣálẹ̀ yìí láwùsá ti ṣàṣeyọrí. Láwùsá ti ṣàṣeyọrí.
Ilé tán kọ́ ẹ̀ mú ni wọ́n kò sì máa kọ́.
Mọ́tò tọ́ra yẹn ìwọ kọ́ máa ra ṣọ́ ni. Tó bá ti ṣọ̀lẹ tó mọ́lé mọ́lẹ̀ o. Tó kọ̀lẹ̀ burú débi ọ̀la láyé. Lẹ́yìn àforítì ó dájú wá ṣàṣeyọrí. Àforítì ó dájú wá ṣàṣe. Ó dájú wá ṣàṣeyọrí.
Ilé tán kọ́ ẹ̀ ìwọ̀n gan ò sì máa kọ́.
Mọ́tò tọ́ra yẹn ìwọ kọ́ máa ra ṣọ́ ni. Tó bá ti ṣọ̀lẹ tó mọ́lé mọ́lẹ̀ o. Tó kọ̀lẹ̀ burú débi ọ̀la láyé. Lẹ́yìn àforítì ó dájú wá ṣàṣeyọrí. Àforítì ó dájú wá ṣàṣeyọrí. Ó dájú wá ṣàṣeyọrí.
Mo sọ pa ní sùúrù ló pọ̀ nínú lady tó fi pẹ́ lọ́dẹ̀dẹ̀ wọ́pọ̀.
Ẹgbẹ́ kí kò ṣe bára ẹran ni. Ojú kòkòrò àìnítẹríba o. Ìkọ̀ra lèmi àti husband mi ṣe bóun ló parí sí tọkọ wọn ò fi ládé lórí.
Òun ló
parí sí tọkọ wọn ò fi ládé. Tọkọ wọn ò fi ládé lórí.
Màtúwà ní sùúrù ló pọ̀ nídìílé tó fi pẹ́ lọ́dẹ̀dẹ̀ wọ́pọ̀.
Ẹgbẹ́ kí kò ṣe bára ẹran ni. Ojú kòkòrò àìnítẹríba o. Ìkọ̀ra lèmi àti husband mi ṣe bóun ló parí sí tọkọ wọn ò fi ládé lórí. Ló parí sí tọkọ wọn ò fi ládé. Tọkọ wọn ò fi ládé lórí.
Yé àníyàwó ẹ̀jọ̀wọ́ ẹ tọ́jú ọkọ.
Wọ́n lè má rere ọkọ jẹ́.
Àníyàwó ẹ̀jọ̀wọ́ ẹ tọ́jú ọkọ.
Wọ́n lè má rere ọkọ jẹ́.
Ọkọ ìyàwó jọ̀wọ́ tọ́jú aya.
Ó lè má rere aya jẹ́.
Ọkọ ìyàwó jọ̀wọ́ tọ́jú aya.
Ó lè má rere aya jẹ́.
Ráwa méje.
Olùrànlọ́wọ́ la jẹ́, la jẹ́ fúnra wa.
Ráwa méjèèjì olùrànlọ́wọ́ la jẹ́.
La jẹ́ fúnra wa.
Tọkọ bá sì ṣàyà.
Ọkọ ó bá ya.
Tọkọ bá ṣàyà.
Ọkọ ó ti bá ya.
Ó ṣàyà ló ṣọkọ.
Aya ó ti bọ̀ ọkọ.
Ó ṣàyà ló ṣọkọ.
Aya ó ti bọ̀ ọkọ.
Mo ní tá bá ti fẹ́ ra wa kẹ́fíbọ̀dì kó.
Ká parí ẹ̀ lóòótọ́, ká parí ẹ̀ lóòótọ́.
Tá bá ti fẹ́ ra wa kẹ́fíbọ̀dì ó.
Ká parí ẹ̀ lóòótọ́, ká parí ẹ̀ lóòótọ́.
Yé ká má lọ dìyàwó.
Ìyàwó aláṣejù.
Yé káyà má lọ dìyàwó.
Ìyàwó aláṣejù.
Yé kọ́kọ́ má lọ dìyàwó.
Ọkọ ìyàwó aláṣejù.
Yé kọ́kọ́ má lọ dìyàwó.
Baálé aláṣejù.
Mo bá yín dúpẹ́, congratulations, ẹ kú oríire.
Ọkọ tìyàwó happy anniversary, mo bá ẹ yọ̀.
Mo bá yín dúpẹ́ o, máa dúpẹ́, mo bá yín dúpẹ́. Bàbá ìfẹ́ tọ́lá, àwọn tó kọ́kù ní. Mo bá yín dúpẹ́, congratulations, ẹ kú oríire.
Ọkọ tìyàwó happy anniversary, mo bá ẹ yọ̀.
Mo bá yín yọ̀. Ló mú mi rántí ọjọ́ òun àná tá ń kọrin ìyàwó tó relé ọkọ.
Mú wa lọ, màmá mi wà lọ.